Ẹ kú déédéé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ̀nyín láti iléeṣẹ́ Wisdom Yard Television. Ọdún Àyàdélérè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Olúwo ṣèrànwọ́ owó, oúnjẹ, ẹ̀rọ ìránṣọ fáwọn aráàlú torí ọ̀wọ́n gógó náírà. Boko Haram pa apẹja 30, United Nations figbe ta. Àwọn òṣìṣẹ́ elétò ìlera fẹ̀hónú hàn ní Kwara, wọ́n ní ìjọba kò tọ́jú àwọn. Nítorí bí owó náírà ṣe di ọ̀wọ́n gógó tí ọ̀pọ̀ èèyàn kò rí owó ná, Olúwo ti ìlú Ìwó, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí ti ṣe ìrànwọ́ owó, irinṣẹ́ àti ohun èlò fún àwọn ènìyàn 200 tó jẹ́ ọmọ bíbí ìlú Ìwó. Ìkúnpá náà ní pínpín ẹ̀rọ ìránṣọ, ẹ̀rọ ìlọta àti àwọn oúnjẹ bíi ìrẹsì, sẹ̀mó àti òróró fáwọn ènìyàn láti mú àdínkù bá ìṣòro táwọn ènìyàn náà ń là kọjá. Ọba Àkànbí tún fún àwọn ọlọ́jà tó ń ta ọjà kéékèèké ní owó 5,000 náírà láti fi ran okòwò wọn lọ́wọ́. Olúwo wá kọminú lórí ìṣòro tí àwọn ọmọ Nàìjíríà ń kojú láti ìgbà tí ọ̀rọ̀.